Ṣe jẹ́.
Ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí wọ́n ń ṣe lórí ẹgbẹ́ APC, asán ló máa já sí Ganduje. Bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Wọn ìbáà pé 20 kí wọ́n pé 30, kò sóhun tó lè fi ẹgbẹ́ òṣèlú APC ṣe láé. Bí adìyẹ bá yé ogún, bó bá pa ogún, àgọ́ náà ló máa dé gbogbo wọn mọ́lẹ̀ pátá. Ẹgbẹ́ òṣèlú alátakò tuntun tí wọ́n ń gbèrò láti dá sílẹ̀ kò lè tu irun kankan lára wa. Ààrẹ Tinubu náà ló máa padà wọlé sípò ọ̀hún fún sáà ẹlẹ́ẹ̀kejì lọ́dún 2027. Èyí lọ̀rọ̀ tó ń jáde lẹ́nu alága ẹgbẹ́ òṣèlú APC, Alhaji Abdullahi Ganduje, lásìkò tó ń bẹnu àtẹ́lu ìpàdé bòńkẹ́lẹ́ àti àbẹ̀wò tí Alhaji Atiku Abubakar ṣáájú ikọ̀ kan lọ ṣe sí ọ̀dọ̀ Muhammadu Buhari nílé rẹ̀ láìpẹ́ yìí. Alhaji Abdullahi Ganduje sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tán lọ ṣe àbẹ̀wò sílé Muhammadu Buhari nípínlẹ̀ Kaduna láìpẹ́ yìí, níbi tó ti ṣáájú ikọ̀ àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú APC lọ sọ́dọ̀ Buhari. Ó ní ẹgbẹ́ òṣèlú APC kì í ṣe ẹgbẹ́ kékeré mọ́, ó ti digi àràbà tí àwọn aráàlú nífẹ̀ẹ́ sí gidi nítorí pé wọn kì í figbá kan bọ̀kan nínú ọ̀rọ̀ tiwọn. Ó ní lára àwọn ohun tó sọ ẹgbẹ́ òṣèlú náà di ìlú mọ̀ọ́ká ni pé ojoojúmọ́ ni ẹgbẹ́ òṣèlú náà ń gbòòrò sí dáadáa. Ó ní lára pé àwọn aráàlú nífẹ̀ẹ́ sí àwọn ló ṣe rọrùn fún àwọn láti máa jáwé olúborí nínú gbogbo ìbò gómìnà gbogbo láwọn ìpínlẹ̀ tíbò náà ti wáyé. Ìpàdé àbẹ̀wò tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò kan wá ṣe sí ọ̀dọ̀ olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ Muhammad Buhari, èyí tí Alhaji Abubakar Atiku ṣáájú ikọ̀ ọ̀hún, jẹ́ èyí tí wọ́n á fi kí Buhari gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ àti kíkí fún ọdún ìtúnu ààwẹ̀ Ramadan tó kọjá lọ yìí. Ọ̀pọ̀ lára àwọn ọmọ ìgbìmọ̀ náà ni wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ní àwọn kò sí nílùú lásìkò ọdún ìtúnu ààwẹ̀ Ramadan tó kọjá lọ yìí. Ìdí rèé tá a ṣe wá kí Buhari lẹ́yìn ọdún náà, ká sì sọ àwọn onírúurú àṣeyọrí gbogbo tí ẹgbẹ́ òṣèlú APC ti ní láti nǹkan bíi ọdún 2 sẹ́yìn báyìí. Lára àwọn ohun tí Alhaji Abdullahi Ganduje ní ẹgbẹ́ òṣèlú APC ti ṣe ni pé àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹgbẹ́ APC ti fi ìpàdé ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ sílẹ̀ láàrin àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà kí wọ́n lè máa jíròrò lórí ọ̀nà àbáyọ sí àwọn òkè ìṣòro tó fẹ́ kojú ẹgbẹ́ ọ̀hún. Ó ní ẹgbẹ́ òṣèlú APC ti gbilẹ̀ gidi ni, ojoojúmọ́ làwọn olóṣèlú orílẹ̀-èdè yìí ń rọ́ wá sínú ẹgbẹ́ náà. Lára àwọn tá a ti gbà sínú ẹgbẹ́ òṣèlú APC ni olórí ilé ìgbìmọ̀ asòfin àgbà làbújá tẹ́lẹ̀, Sẹ́nẹ́tọ̀ Pius Anyim Pius, òǹdíje dupò gómìnà nípínlẹ̀ Ebonyi lẹ́gbẹ́ òṣèlú Labour Party tẹ́lẹ̀ Edwin Ikwegu, Sẹ́nẹ́tọ̀ Obinna Ogba, Sẹ́nẹ́tọ̀ Uche Ekwunife láti ìpínlẹ̀ Anambra àtàwọn olóṣèlú jàǹkànjàǹkàn míín láwùjọ wa. Ní ìdáhùn sí àṣeyọrí ẹgbẹ́ òṣèlú APC, Muhammadu Buhari gbóṣùbà ńlá fún àwọn alákòóso ẹgbẹ́ òṣèlú náà fún akọ́ṣẹ́ àti iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe, pàápàá jùlọ báwọn aráàlú ṣe tẹ́wọ́ gba ẹgbẹ́ òṣèlú náà láwùjọ. Ó ní òun ní ìgbàgbọ́ nínú wọn pé wọ́n máa gbé ìṣàkóso ẹgbẹ́ òṣèlú náà dé èbúté ayọ̀ ni. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.